Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kó o gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó o fi gbogbo ògo àti gbogbo ọlá ńlá fún un. Mo fẹ́ ká yin Ọlọ́run tọkàntọkàn. Mo sì fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe. Ó ṣeun, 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 ṣeun nínú ayé wa gbogbo. Ó ṣe nínú ayé ọmọ wa gbogbo. Ó ṣe nínú ọ̀nà wa. Ọba tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ. Ọba tí ò jẹ́ kí ojú tì ọ́. Ọlọ́run yẹn náà mo fẹ́ kó o gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó o fi gbogbo ògo àtọlá ńlá fún un. Pé ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi. Mo fẹ́ kó o gbé Ọlọ́run ga tọkàntọkàn pé Olúwa máa ṣeun o. Ó ṣe, ó ṣe, ó ṣe, ọba tó fọ̀nà ìgbàlà hàn ọ́. Ọba tó jò rámáyé. Ọba tó fún ọ ní ìsinmi ọkàn. Ọba tí ò jẹ́ kálàáfíà rẹ sọnù. Òun náà ni kó gbéga lónìí. Òun náà ni kó fi gbogbo ògo fún. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú rẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú rẹ̀. Kéèyàn mú orí rẹ̀ lèèyàn fi ń lọ wájú rẹ̀. Òun ní kẹ́ wá sí ẹnu ọ̀nà rẹ̀. Ẹ̀yin tọpẹ́ àti ìyìn. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Ọlọ́run, kò ń ṣàròyé. Dúpẹ́ lọ́wájú rẹ̀ sẹ́. Kó sọ nípa ìyanu àtògo rẹ̀, ohun tó ṣe lórí ayé rẹ̀, ohun tí ó sì ṣe lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ tó tó bẹ́ẹ̀, ó mà ṣeun. Ìwọ tó ju bẹ́ẹ̀ lọ, ó mà ṣe é. Ìwọ tó pọ̀ nípa tí agbára ní gbogbo ọ̀nà, ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni máa Ísírẹ́lì, ó ṣeun o. Ọba tó pọ̀ nípa àtagbára, ọba mi, ó mà ṣeun. Alágbára ayé mi, ó mà ṣe é. Ẹni tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ̀, ó ṣe é. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi.
Jésù mà ṣeun. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run yìn, ọmọ Ọlọ́run yìn. Olúwo ṣeun o. Jésù ṣe, Jésù ṣe o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, ẹ gbéga. Óyá, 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 ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ó bàbá, ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, ẹ gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù, mo gbéga. Mo gbé ọ̀gá, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Kábíyèsí ńlá, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ó bàbá, ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, ẹ gbéga, ẹ gbéga sẹ́, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, ẹ gbéga. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọ̀là ni kò mú wá bàbá, kí ló mú wá? Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ yìí àtọ̀là ni kò mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìí àtọ̀là ni kò mú wá bá, kí ló mú wá?
Jésù yá ó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó sọ mí dá láàyè. Ó yá o, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni yóò fi rà mí padà. Ọba òkú kó kú fún mi, Jésù yá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ó ra ayé mi padà sẹ́, Jésù yá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi bàbá. Mo kú ó sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò mọ̀ ṣẹ́nu ayé mi sẹ́. Jésù ò ṣeun ní gbogbo ọ̀nà mi. Mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí. Mo gbé ọ̀gá fún àánú tó dájú. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú Ọlọ́run. Oore ọ̀fẹ́ ni. Wà láàyè rẹ, oore ọ̀fẹ́ ńlá ni. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwo mọ̀ ṣeun. Ò jẹ́ kí oore ọ̀fẹ́, ò jẹ́ kí àlàáfíà mi sọnù. Ò jẹ́ kí pa ayé ká mi. Ọmọ Ọlọ́run ò mọ̀, mo dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ju tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ. Ò bá dúpẹ́, Ọlọ́run ò ṣeun. Ọba tí ò jẹ́ kí tèmi gbé. Ọba tí ò jẹ́ tiẹ̀ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ò ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ò mọ̀ ṣe é. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe é. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Make sure you invite somebody, invite somebody, invite somebody. Pèèyàn sínú àdúrà yìí. Invite somebody, invite somebody. Pèèyàn sínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ọ̀rọ̀ mi mo mú wá síwájú rẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. Ẹ pe orúkọ Jésù. Matala bradoko pali tẹkẹtàbò. Pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. Ẹ kò pe orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ ayé mi rò. Ẹ gbọ́rọ̀ mi rò. Ẹ kò pe orúkọ Jésù. Olúwa, gbọ́rọ̀ mi rò lónìí. Kójú má bàa tì mí. Olúwa, gbọ́rọ̀ mi rò lónìí. Kí ayé má bàa ṣe yẹ̀yẹ́ mi. Mọ́lọ́run, pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbọ́rọ̀ mi rò. Kí ọ̀nà àbáyọ kó là fún ayé mi sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. Kẹ́ ẹ ṣìyanu ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. Kẹ́ ẹ ṣílẹ̀kùn ńlá níwájú mi sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò pe orúkọ Jésù. Ó dà kí ìyàtọ̀ kó dé bá ayé rẹ. Ó dà kí ayé rẹ kó ní àtúnṣe. Ó dà kí ọ̀rọ̀ rẹ kó di ayọ̀ sẹ́. Àní ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbọ́rọ̀ ayé mi rò. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbọ́rọ̀ ayé àwọn ọmọ mi rò. Ẹ má jẹ́ ń pẹ́nu yà. Porúkọ Jésù. Ẹ má jò ó ṣe ó ta mí o. Ní orúkọ Jésù, ẹ má jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Ọlọ́run, gbàdúrà o. Ẹ má jẹ́ ń lulẹ̀. Ẹ má jẹ́ ń ṣubú láyé. Porúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbọ̀rọ̀ ẹ rò sẹ́. Kó bọ́ lọ́wọ́ ogun, ogun àbínibí ní orúkọ Jésù, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àní kó gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Ó yẹ ẹ ṣàtúnṣe inú ọ̀rọ̀ mi lónìí. Ẹ jẹ́ kí ayé mi kó lójútùú. Ọlọ́run, gbàdúrà. Ò bá porúkọ Jésù sáadá, kọ́lọ́run kó gbọ̀rọ̀ rẹ rò. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Kó o ṣèyanu ńlá. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Kó o mú ẹ̀gàn mi kúrò. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Àbùkù ayé mi, Olúwa, mú kúrò. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Kó wá àtúnṣe kó kàn mí. Ọmọlọ́run, ò bá gbàdúrà, kọ́lọ́run kó gbọ̀rọ̀ ẹ rò sẹ́. Ẹ̀ má gbọ̀rọ̀ ayé mi rò ní orúkọ Jésù. Màkàlíàbà ó sàtáyàbà. Ọdún yìí ò gbọdọ̀ tún bọ́ ọmọ ẹ lọ́wọ́ o. Ọmọlọ́run, gbàdúrà. Olúwa, gbọ̀rọ̀ mi rò. Oṣù yìí ò gbọdọ̀ tún sọnù. Àní gbàdúrà sẹ́. Olúwa, gbọ̀rọ̀ ayé mi rò ní orúkọ Jésù. Gbọ̀rọ̀ mi rò sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní gbàdúrà.
Olúwa gbọ̀rọ̀ mi rò kó nu omijé mi nu. Ẹkún àdásùn tẹ́lẹ̀ mi bá wọ kọ́nà báyìí, yóò mú ẹkún rẹ̀ ní pápápá. Gbàtí nǹkan tó bá ń rò, tó rò títí títí, tó ro gbogbo ẹ̀. Àní Olúwa gbọ̀rọ̀ mi rò kó nu omijé mi nù. Olúwa gbọ̀rọ̀ mi rò kó nu omijé mi nù. Ó dán kí ẹkún mi kó dákẹ́ lónìí. Ẹ kò porúkọ Jésù, ó gbúdọ̀ tún sọ fún Ọlọ́run. Inú àdúrà wo ló tún fẹ́ rí tiẹ̀? Ó dán kí o kó inú eléyìí ni ẹ̀mí, inú eléyìí mi náà fẹ́ rí tèmi ṣe. Èmi náà fẹ́ rí ohun àmì alágbára ńlá. Olúwa gbọ̀rọ̀ mi rò kí ọ̀rọ̀ ayé mi kó lójútùú. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbọ̀rọ̀ mi rò kí ogun ayé mi kó wọlẹ̀ lọ. Kàyábà kásá táyàbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa gbọ̀rọ̀ mi rò kí ilẹ̀kùn ńlá kó ṣí níwájú mi sẹ́ẹ̀. Mẹ́kọ̀ọ́ po ó dá kọ́lọ́run kó gbọ̀rọ̀ ayé rẹ rò. Ojú ẹ ó dá kọ́lọ́run kó gbọ̀rọ̀ ẹ rò. Ẹ̀mọ́ kó gbọ̀rọ̀ ẹ rò. Olúwa gbọ̀rọ̀ mi rò kó mú ìyà dópin, kó mú ẹnu ẹ̀gùn àtẹnu àbùkù kúrò lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù, kó gbà mí lọ́wọ́ ìyà ìran. Ó yẹ kó gbà mí lọ́wọ́ ogun ìdílé. Àní porúkọ Jésù, lọ́wọ́ agbára tó ló jìyà, lọ́wọ́ agbára tó ní àṣetì ni tàbí àmúbọ́ ni. Àní kó porúkọ Jésù. Olúwa gbọ̀rọ̀ mi rò kí ogun mi kó wọlẹ̀. Olúwa gbọ̀rọ̀ mi rò kí ilẹ̀kùn ńlá kó ṣíwájú mi lónìí. Olúwa gbọ̀rọ̀ mi rò. Màsídàbàkúta kàpàtàyàbò. Àní kó porúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Ẹ jẹ́ kí ìyàtọ̀ kó dé bá ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Ẹ jẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Ní orúkọ Jésù, kí n dáwọ́ lé ohun rere kó yọrí. Àní porúkọ Jésù sẹ́. Àní gbàdúrà. Ẹ̀yin ogun, kó ogun ọ̀run kó gbọ̀rọ̀ rẹ rò, kó dáwọ́ lé ohun rere kó yọjú sí rere. Ó yá, gbàdúrà. Ẹ gbọ̀rọ̀ mi rò. Ẹ má jẹ́ ayé àjẹ mi. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ má jẹ́ ó ṣe ó ta mí. Ẹ má jẹ́ ẹnu ẹ̀gàn kó borí mi sẹ́. Àní ẹ gbọ̀rọ̀ mi rò. Olúwa gbọ̀rọ̀ mi rò. Mo pè ọ́ sórí ayé mi. Olúwa, mo pè ọ́ sórí ayé àwọn èèyàn yìí. Olúwa gbọ̀rọ̀ wọn rò. Ó yá, dìde kó ṣẹ́gun fún wọn. Ó yá, dìde kí ayé wọn kó ní àlùyọ. Ó yá, dìde ní orúkọ Jésù, kí ọwọ́ ìtìjú, kí ọwọ́ ẹ̀gàn kó kúrò. Olúwa gbọ̀rọ̀ wọn rò kó ṣílẹ̀kùn ńlá níwájú àwọn èèyàn yìí. Olúwa gbọ̀rọ̀ wọn rò kí ayé wọn kó lójútùú. Olúwa gbọ̀rọ̀ wọn rò. Àní gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà dára sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti invite ọ̀rẹ́ yẹn, ìwọ tó ti invite ẹni tó ti sọ ní invite your friends and family. That's what invite. Send it to somebody. Send it. I don't have to say you should send it. Ohun tó yẹ kó ṣe nìyẹn, ohun tó dáa láti ṣe nìyẹn. Send it to somebody, share it, send it, invite friends. Bó ṣe ìpèyàn wọ́ sínú àdúrà. Hallelujah. Áńgẹ́lì Ọlọ́run ní ṣe yẹn fún yàn o. Ìwọ ló máa ṣe o. Mo lè gbàdúrà ohun oore tí wàá fi ṣe ìyanu ńlá, ìyanu gbáǹkọ́ gbì tá yóò gbọ́ pé ó tó bẹ́ẹ̀ kí ìyanu ṣe láyé ẹ̀, torí gbàdúrà tó ń gbà yẹn gán tó kọlọ́run kò mú lé ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n ríre, agbára tó ń dúró síwájú ọ̀nà mi, agbára tí ń bare jẹ́, agbára tí ń jíre gbé, agbára tó ní pé kò kàn mí, agbára tó ní pé kì í ṣáà máa ṣe lọ. Ẹ porúkọ ìwà agbára yìí èyí tí ń sọre dànù, ìwà agbára tí ń jíre gbé, ìwà agbára tí ń bare jẹ́, ìwà agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi, agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ lórí ayé mi, agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ lòdì, agbára kágbára èyí tí ń da ayé mi lógun, agbára kágbára èyí tí ń jí ẹrù mi gbé, agbára kágbára ní orúkọ Jésù èyí tó ní kò sí ọ̀nà àbáyọ, agbára kágbára tó ní kò sí àtúnṣe fún ayé mi mọ́. Ẹ porúkọ Jésù. Olúwa kọlu agbára náà. Ọlọ́run, mo bẹ̀ ọ́ lónìí. Olúwa kàtáyà bàbọ̀ kápáyàbò màtúndé kẹtẹkẹtẹkẹtẹ màló predokopa màsútótótólia. Orúkọ Jésù. Màtótótólia màló predokotoliabo. Orúkọ Jésù. Gbogbo agbára tó ń ṣẹ́ lòdì lórúkọ Jésù. Màtótótólikaba. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lòdì lórí ayé rẹ, gbogbo agbára Ó mà sí kàtàkàtàyà. Ó yá, gbogbo agbára tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, gbogbo agbára tí ń ṣiṣẹ́ àṣetì. Ó yá, ó yá, lórí ọ̀rọ̀ ẹsẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa o, mo rán ọ níṣẹ́. Ẹ̀mí Mímọ́, Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàrà ayé fẹ́ fara ayé kọ̀, gbére ayé mi jáde. Bẹ́ẹ̀ pé wọ́n tán ló tì, kọ́lọ̀ ṣàgbé jáde. Tán ló tì, Olúwa ṣàgbé jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé kọ̀, gbére ayé mi fún mi. Olólùwà o, ṣí ọkàn rẹ pa níbi tó wà yẹn, ẹjọ́ ló tún tò. Mo bá ọ, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàbá, báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Ẹlẹ́dàá mi, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Ó yá. Ó dídán kó wọ bí ire rẹ lọ. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ìwọ ni mo rán níṣẹ́ sẹ́, báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ayé bàbá ó ṣàkàtà yàrá. Ó yá, ó yá, ó yá. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Bọ́tà fẹ́ kọ̀, bọ́tà fẹ́, ó yá, gbé jáde fún mi, bàbá. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ó di dandan sẹ́. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ó di dandan kọ́wọ́ rẹ kó ba ire ayé rẹ. Manana mama tuta kariaba masoto rekataya baba. Ó yá, ó yá, ó yá. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ó di dandan kọ́wọ́ rẹ kó tẹ̀ ẹ́. Ó di dandan kọ́nà àbáyọ kó là fún ọ. Báráyé fẹ́ báráyé, gbére ayé mi jáde. Ó yá, gbére ayé mi jáde. Bàbá yìí, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, gbére ayé mi jáde. Bàbá, gbére ayé mi jáde. Ó yá, sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bàbá, gbére ayé mi jáde. Níbi tó bá gbé sí, Olúwa gbé jáde. Ó yá, gbére ayé mi jáde. Ó yá o, lórúkọ Jésù. Bàbá mímọ́, gbére ayé mi jáde. Bàbá, gbére ayé mi jáde. Nínú ọdún yìí, gbére ayé mi jáde. Nínú oṣù yìí, gbére ayé. Lórílẹ̀-èdè yìí, ó yá, gbé jáde. Bàbá, gbére ayé mi jáde. Mi gbọ́sẹ́, gbére ayé mi jáde. Bàbá, gbére ayé mi jáde. Ó yá, sọ bẹ́ẹ̀. Bàbá, gbére ayé mi jáde. Nínú oṣù yìí, gbé jáde sẹ́. Bàbá mímọ́, gbé. Ayi, makai, rakakaba, masuntekeria, robeketeya, lẹ́tẹ̀tẹ̀tẹ̀yà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Bàbá mímọ́, gbére ayé mi jáde. Bàbá gbé, ó yá, kó gbé jáde níṣẹ́. Gbére ayé mi jáde lórí ọmọ mi ní gbọ́. Gbére ayé mi jáde, wí bẹ́ẹ̀, gbére ayé mi jáde. Ó di dandan gbé. Ó yá, gbogbo tó fẹ́, ó yá nígbà. Èmi jà gbogbo tó fẹ́, ó yá kó rí sẹ́. Bàbá mímọ́, gbére ayé mi jáde nínú ọdún yìí, nínú oṣù yìí. Bàbá mímọ́, gbére ayé mi jáde láàrin ọ̀rẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbére ayé mi jáde láàrin ẹbí. Ó yá, ó yá, ó yá, ó yá, gbére ayé mi jáde. Mi gbọ́, ó yá, gbàdúrà. Bàbá mímọ́, gbére ayé mi jáde. Ó yá, kiri ayé rẹ kó jáde ní àdúrà yìí. Gbére ayé mi jáde. Ah, ó yá, ó yá, ó yá. Ah, kàtàkàtà rẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Lórúkọ Jésù, gbére ayé mi jáde. Mi gbọ́, ó yá, lórúkọ Jésù. Ó yá, ó tó gẹ́. Ọlọ́run fẹ́ rí ìyanu. Gbére ayé mi jáde. Mi gbọ́, sọ bẹ́ẹ̀. Ó yá, gbére ayé mi jáde lórúkọ Jésù. Ire rẹ kó jáde. Bàbá, gbére mi jáde. Sọ Ènìyàn, ó yá, lọ gbà wá. Ó yá, èrè ayé mi jáde nínú oṣù yìí, nínú ọdún yìí. Lẹ́ni ní èrè ayé mi jáde ní kankan wérewére. Ó yá, èrè ayé mi jáde. Ó yá, kó gbé jáde lọ́wọ́ èèyàn tó wà. Èrè ayé mi jáde ní gbogbo ọ̀nà. Ó yá, ó yá, ó yá, bàbá mímọ́, èrè ayé mi jáde. Bá a ṣe ń kọrin yẹn, mo rí bí máa pè aṣọ, ṣùgbọ́n aṣọ yẹn, aṣọ kékeré ni, aṣọ kékeré, just a time, aṣọ kékeré ni. Ṣùgbọ́n ohun tí mo gbọ́, aṣọ kékeré, ó fẹ́ kó mi rẹ̀, aṣọ kékeré ni. Ohun tí mo wá gbọ́, àkísà, àkísà, àkísà. Bẹ́ẹ̀ pé aṣọ yẹn, bẹ́ẹ̀ kọ́kọ́ mú nǹkan, aṣọ máa kọ́kọ́ ju aṣọ yẹn lẹ̀ kó bo nǹkan. Mi mọ̀ bí ó yé nǹkan tí mò ń sọ. Aṣọ kékeré, just a small aṣọ kékeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ohun tí máa àkísà, àkísà, bẹ́ẹ̀ kankan ju àkísà, bẹ́ẹ̀ kankan ju nǹkan bá aṣọ kan ju nǹkan kó bo nǹkan wò kékeré ni. Àkísà, àkísà. Ẹ porúkọ Jésù. Ohun táyé bá dàbò ògo mi, Olúwa mú kúrò. Ohun táyé bá dàbò ògo mi, Olúwa mú kúrò. Ohun tí ayé bá dàbò ògo mi, Olúwa mú kúrò. Ẹni táyé bá dà, tó bá dà nǹkan bò ògo rẹ̀, yóò máa ṣe títí tí kò ní rí ṣe o. Àbí tí Ọlọ́run bá mú aṣọ tó bá mú kúrò ìdíwọ́ àti ìdènà yẹn. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé bá dàbò ògo mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Ohun tí ayé bá dàbò ògo mi, ní ohun tí ayé bá dàbò ògo tó dàbò ìrìn àjò mi, èyí tó fi mú mi wà ń bẹ̀ lọ́jọ́ pípẹ́, tó yẹ pé kò jẹ́ kí n tí ì mọ bí n ti bẹ̀rẹ̀. O ti wà ń bẹ̀ tipẹ́, o tiẹ̀ mọ bó ti start, o mọ̀ mọ́yàbá káyàbá bó kàpáyàbá. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o, ohun tí ayé bá dàbò ògo mi, Olúwa mú kúrò. Ó yá, ó yá, lọ gbére ayé mi jáde. Ó yá, ohun tí ayé dà ẹ́, ohun tí ayé bá dàbò ògo mi, màsídà bàtìrà bàtàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí ayé bá dàbò ògo ayé àwọn ọmọ mi, Olúwa mú kúrò. Ohun tí ayé bá dàbò ògo iṣẹ́ rẹ, iṣẹ́ táwọn míì ń ṣe tán kọ́lé tán lówó ni wọ́n èèyàn ń ṣe tí ò mú nǹkan kan jáde. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run wa, ohun tí ayé bá dàbò ògo mi, ṣèbí ìlú kan náà làwọn míì náà, ìlú yẹn náà lájọ wà, màtáyà bàkàpà, táwọn kan ń donílé tó ń doní mọ́tò mọ́ kàbàlì pàrọ̀ sàtáyàbà. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé bá dàbò ògo mi, Olúwa mú kúrò. Porúkọ Jésù, mú kúrò, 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 mú kúrò. Ó yá, mú kúrò bàbá, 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 mú kúrò. Gbàdúrà, mú kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Ọlọ́run. O ò bá gbàdúrà dáadáa, o ò bá lanu rẹ mi tó wà. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé bá dà bògo mi, Olúwa mú kúrò. Ohun tí ayé bá dà bògo mi, Olúwa mú kúrò. Ohun tí ayé bá dà bògo mi, Olúwa mú kúrò. Ohun tí ayé bá dà bògo mi, Olúwa mú kúrò. Màsúdà gabagabaga. Àní gbàdúrà, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ kò tí ì mọ impact how spiritual life works, how spiritual things works, how spiritual life works, how spiritual things works. I said one day, mo wà níbì kan, I just make mo fẹ́ ṣe example kékeré kan ní tó wá bó ṣe wá sí mi lọ́kàn bó ṣe ń sọ yìí. How spiritual things work. Ohun ẹ̀mí, the spiritual things in the life come with the physical things. And I will just make an example tó ṣe wá síwájú mi. Ìgbà tí mo wà, I share, ẹ̀yin tí a bá ti wá ní àdúrà yìí tipẹ́tipẹ́, mo ti sọ́rí. Ìgbà tí mo wà ní school, mo wà níbì kan, I just let you know pé ohun ẹ̀mí, the spiritual world control the physical world. Like ó láti máa múra sáàdúrà, kó gbàdúrà, kó lè borí ni. Pé kò ń ṣe ọ̀rọ̀ eré ló ń ṣe, pé ń gbàdúrà eré ló ń ṣe ń bẹ̀ yẹ́nyẹ́nyẹ́, àbí kó múra rẹ. Mo wà nílé lójú àlá, mo sùn, mo rí pé mo ń jẹ àmàlà.
Mò ń lo àmàlà mi lò ó, ṣùgbọ́n mo wá ń bá ẹnìkan lo àmàlà yẹn. Èmi àti ẹnìkan lájọ ń jẹun yẹn, àjọ ń jẹ àmàlà, àjọ ń jẹ lójú àlá. Ìgbà tí máa jí, inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ pé, ah, èmi àti ẹni ń jẹun jẹun. Mo ṣàmọ̀ pé something must be wrong. Ah, kí ló ṣẹlẹ̀, Ọlọ́run? Torí ẹni èèyàn burúkú ni, mo dẹ̀ mọ́, ó ń gbélé kejì. Èèyàn burúkú tó ń tí gbogbo èèyàn máa ń sá fún school ni pé èèyàn burúkú ni ó. Mi ì bá dárúkọ ẹ̀, ṣùgbọ́n ẹ fìyẹn lẹ̀. Gbogbo èèyàn mọ̀ pé èèyàn burúkú gbà ní school ni. Mo jí làárọ̀, èmi àtẹni jọ ń jàmàlà. Olúwa, kí ló dé? Àmàlà kẹ? Àbí ìgbésí ayé mi, spiritual life mi ti ń lọlẹ̀ ní, àbí báwo? Ní òru tí wọ́n ń jàmàlà, ẹni yẹn ń rape ẹnìkan lọ́wọ́ ni. Ẹni tàjọ ń ẹni tó ń jàmàlà yẹn, tí bẹ̀rẹ̀ tẹ́ ń jẹun jẹun yẹn, ó ń rape ẹnìkan lọ́wọ́, ó ń rape ẹnìkan lọ́wọ́, ó ń rape ọmọ kan lálẹ́ àná yẹn. Àkókò mọ̀. Gbà tó di àárọ̀, ọlọ́pàá Nàìjíríà ń tiẹ̀, ọlọ́pàá bẹ̀rẹ̀ sí dé fún anybody ń fọ́rùn, fún anybody tí gbé gbá anybody lójú. Mo kọ̀ ibi tí mo jókòó sí ní ọlọ́pàá wọlé wá. Ìyá, "Hello sir." Mo ní, "How are you? Wàá tẹ̀lé wa lọ sí station o." Mo ní, "Fún kíni? Èwo ń tèmi?" Mi tètè, èmi ò tẹ̀ mọ nǹkan tó ń tiẹ̀ ń ṣẹlẹ̀ náà. Mi ì tiẹ̀ mọ. Mo jáde, ọ̀pọ̀lọpàá wọlé, wàá tẹ̀lé wa lọ station. Mo ní, a fún pé wá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n rape mẹ́rin lánàá. Mo ní ẹni tó ń rape kò ojú ẹ̀ fọ́ ńgbà tó ń rape kò mẹ́ni tó ń ṣe, àbí báwo? Wọ́n ní ẹni yẹn ṣàhalẹ̀ mọ́ mi, òun à ń jọ̀bọ́n, òun à ń ṣe ó jọ̀bọ́n jáde máa. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀ torí pé mo ní Ọlọ́run. Kò sí àìmọye ẹni tó fọ́ létí tó ń lọ ní títì náà ti dà ń fọ́tí. Ẹni tó ń lọ jẹ́jẹ́, tó kàn ń lọ, ẹni tó kàn ń lọ ní tiẹ̀, tó kàn kọjá, wọ́n ti wọ́n dẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ mọ́. Kí ni mò ń sọ? Wo ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí, wá wo ohun tó ṣẹlẹ̀ lójú ayé. Know that the spiritual world control the physical world. Look at the example. Lójú àlá mo ti rí pé àwọn ẹnìkan wọn àmàlà lájọ ń jẹ o, Ọlọ́run jẹ́ àṣìjẹ. Gbàtó sì dojú ayé, aṣọ àfẹjọ jẹ́nu ìyà yẹn, nínú ìyà yẹn àfẹjọ mu jẹ, àfẹjọ ẹgbẹ́. Ọlọ́run sọ pé ó tètè múra, ẹ jọ pín gàrí yẹn mú o. Wá wọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ òun o láti borí nínú ẹ̀mí kó o lè ní ìṣẹ́gun lójú ayé. O láti borí nínú ẹ̀mí kó o lè ní. The spiritual world control the physical world. Wọn lọ fẹ́ kó láti múra dáadáa nínú ẹ̀mí. Ó ní ẹgbẹ́ gbogbo àmọ́ Ọlọ́run wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa jí tẹ́pẹ́ ànàfẹ́ létí ni, and you will feel the pain. Wàá mọ̀ àǹtí ò sì múra, ọ̀pọ̀lọpọ̀ yóò bá lọ bẹ́ẹ̀ o. Nǹkan kékeré ni mo kọ̀ rí nǹkan kan ní a ní òun rí nǹkan kan lójú àlá, nkíní kan kíní yẹn bẹ̀rẹ̀ sí wú. Àìmọye tó bẹ́ẹ̀ ni. Ẹ porúkọ Jésù, agbára tí ń dènà rí ayé mi o, agbára tí ń ṣẹ́ mi níṣẹ́, agbára tí ń bá mi jà, tí ń gbógun tì mí, gbogbo agbára tó ní kò sí ọ̀nà àbáyọ fún mi sẹ́, ẹ porúkọ Jésù. Mẹkáàlì pauli ṣáìdà lẹ́mbrẹ́dọ̀ kó pẹ́lú zàdáyé. Gbogbo agbára kágbára ètò tó ti ayé mi o, tí ò fẹ́ kọ́ ọ̀nà ńlá fún mi, ètò pé tó o bá ti rí ẹlòmíín, tó bá ti lálàá báyìí, tó kò sí nǹkan kan, kò sọ́nà ni, kó ṣe àgbàgbé ń pa ẹ̀ ní. Tó bá ti mọ̀ pé òun ti lálàá, ó ti mọ̀ pé parí ni òun. Orúkọ Jésù, Olúwa finá sí agbára tí ń jà mí lógun, agbára tí ò fẹ́ kí n ní ọ̀nà àbáyọ, ẹni ìkà tó dó ti ayé mi, ẹni ìkà ètò dó ti ọ̀nà mi, ẹni ìkà ètò dó ti ayé mi lónìí, Olúwa ṣe mọ́ṣẹ́. Màtúndà bàbá kápáyàbá. Orúkọ Jésù, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́. Ẹni tí ń gbógun tì mí, ẹni tó ló tì ọ̀nà àbáyọ ò sí, ẹni tó ló tì tó ní kí n fò kí n nìṣó, ẹni tó ní àní kò sí ọ̀nà sẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́. Màtọ́lì àbàbà kápáyàbá. Ó bá gbàdúrà dáadáa. Olúwa mú mi bọ́ lọ́wọ́ ogun.
Olúwa, mú mi lọ́wọ́ ìjàkadì. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun. Ẹ jẹ́ kí n bọ́ lọ́wọ́ ìjàkadì ọ̀tá. Àní porúkọ Jésù, Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun, mú mi bọ́ lọ́wọ́ ìjàkadì ọ̀tá. Gbogbo agbára tí ń bá mi jà, gbogbo agbára tí ń bá ìṣerere mi jà, gbogbo agbára tí ń bá ògo jà, gbogbo agbára tí ń bá ẹwà jà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù dáadáa. Kò ń lóòótọ́, ohun tó ń ṣẹlẹ̀ láfíríkà tí mo pé ọ̀tá, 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 lóòótọ́ kò ń ṣe gbogbo nǹkan lọ ọ̀tá, ṣùgbọ́n Bíbélì náà ò sọ pé ká kó wá rọ̀ ọ̀tá sẹ́yìn. Bíbélì ò sọ pé kó wá rọ̀ ọ̀tá sẹ́yìn. Kò ń ṣe gbogbo nǹkan náà ni ọ̀tá. Mo ti rí tẹ̀gbọ́n, ohun tó pa àbúrò ló pẹ̀gbọ́n. Kò pé wọ́n ní o, ẹni tí mo mọ̀ ní o, ohun tó pa àbúrò ẹ̀ ló pa ẹ̀gbọ́n. Ohun tó pa àbúrò náà ló pa ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n jọ́ tí mò ń wò ó, ẹni tó kò sí nǹkan tó ṣe máa bèrè ẹ̀ ǹjọ́ náà, ó ti lọ, ló ti lọ bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin, ẹ mú mi borí ogun mi o. Ẹ mú mi borí ogun mi o. Gbogbo agbára tó ní pé báàgì tó gbé lọ lù wá gbé padà wá, pé bó ṣe gbé lọ yẹn, tó bá tẹ̀ tó wá rí báàgì tó gbé lọ gbé padà wá yẹn, pé kínú ẹ̀ tún máa dùn ní. Orúkọ Jésù, ó yẹ mú mi borí ogun mi. Ò bá múra sá, ẹ̀yẹn kan mo bá wí o. Gbogbo agbára tó ní pé báàgì tó gbé lọ, bó ṣe gbé lọ yẹn wá, tó bá tiẹ̀ tó wá rí báàgì tó gbé lọ gbé jáde, kó bá tiẹ̀ rí báàgì yẹn gbé padà, kínú ẹ̀ máa dùn ní. Orúkọ Jésù, Olúwa ṣe lọ́ṣẹ́ lónìí. Ó yá, gbà mí lọ́wọ́ agbára náà. Ó yá, gbà mí lọ́wọ́ ipá náà. Èèyàn kan gbàdúrà sí ẹ. Ohunkóhun tó ní pé báàgì tó gbé lọ, bó ṣe di ẹrù yẹn bẹ́ẹ̀ wá ṣe, tó bá tiẹ̀ tó wá rí eléyìí tó gbé lọ gbé padà wá, inú ẹ̀ ò bá tiẹ̀ dùn. Ó yá, gbogbo ohunkóhun lórí ayé mi tó ní pé mo ṣe lọ ní ṣe padà wá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, Olúwa ṣe má ṣe, ṣe má ṣe má ṣe má ṣe má ṣe má gbàdúrà, ṣe má olùgbàlà, ṣe má olùgbàlà, ṣe má. Gbogbo agbá tó ní pé bó ṣe lọ ló ṣe bọ̀, ó yá, ó yá, yá. Gbogbo ohun tó ní bó ṣe lọ ló ṣe bọ̀, àràkíra bàbá ń tàyàbà màwúrà pẹ́kọ̀tà. Ojú ìkà tó ṣe ayé mi jáde ní orúkọ Jésù. Ojú ìkà tó ṣe ìrìn àjò mi jáde, àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Ò bá gbà á, Olúwa mú kúrò. Ò bá gbà á, Olúwa mú kúrò. Ò bá gbà á, Olúwa mú kúrò. Ayabaya láǹtàkàtà, gbàdúrà sẹ́, mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá, mú mi bọ́ lọ́wọ́ ìjà yìí. Mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Mú mi bọ́ lọ́wọ́ ìjà yìí. Mú mi bọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Maybe the poverty and the lack in Africa cause the jealousy in life of people that makes people to go further in life of people to destroy them. Owú jíjẹ tàbí ìbínú, kò ń ṣe níyẹn tí ń bínú ògo. Kí ni Joseph sọ? Kò tí ì sàn kan tó pọ̀ jù. Mo rí yín tẹ́ tẹríba. Ṣèbí gbogbo wọn náà kó lọ bì lọ́wọ́ olúkàlùkù pé kí ní àyànmọ́ mi o. Ìwọ ọkẹ, àwọn máa rí bó ṣe máa ṣẹlẹ̀. Àtẹnikọ́ ló ti ń sọ, ó wà ní Bíbélì, lọ́ka Bíbélì rà. Àwọn máa rí bó àtẹnikọ́ ló ti ń gbógun ti ògo. Kí ló mú Dáfídì wọnú igbó? Kí ló sọ dèrò inú igbó tó ń jẹ́ tí ò gbé tó sú? At one point he's tired of everything. He's tired. When you look at Psalm, wàá wọ àwọn tó sọ gbà tó ogun lé títí títí, ogun tí ò dẹ̀yìn, ogun tó lé kúrò láàrin àwọn èèyàn láyé, tó le, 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 tó le káàkiri tí ò mọ bó ṣe ṣe. Ìwọ wá ń ṣe kẹ́ríkẹ́rí lórí ogun tiẹ̀. Òun fọwọ́ pa, òun fọwọ́ pa ogun tó yẹ kó kóná mọ́ pé kọ́lọ́run kó gbọ́ ọ́, ogun tó yẹ kó faraya kó kọ́lọ́run kó ṣẹ́. Òun náà ló fi ń tèèyàn fi ń ṣe láti yọ yìí. Òun mú bọ́gà lórí ogun rẹ, òun mú bọ́gà mọ́ nǹkan yẹ kó gbàdúà, kó gbàdúà. Inú rẹ ń bo. Orúkọ Jésù, Ẹ̀yin ogun ọ̀run, ẹ finá sí ogun ayé mi o. Ogun ayé mi pẹ̀yìn dà lónìí. Ogun tó lé mi títí tí ò jẹ́ kí n láṣeyọrí, ogun tó lé mi títí ò jẹ́ kí n lákòjọ, ogun tó lé ọ títí ò jẹ́ kó fọkàn balẹ̀, ogun tó lé ọ títí ò jẹ́ káwọn ọmọ rẹ kó rore ṣe, ẹ porúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá lónìí, ó yá, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Nínú àdúrà mi, àwẹ̀ mi kàn ọ́. Tí n bá fẹ́, n bá gbàwẹ̀ mi, mo gbàwẹ̀ fún nǹkan mi ni. Eléyìí tí mò ń wá ìyanjú ẹ̀nu eléyìí. Ayi káàdì Paul ṣáírà ayàbà kọ́ta mi ìsọ́kò ò ní gbàwẹ̀ mọ́, ó sì gbàwẹ̀, ó sì gbàdúrà, ṣùgbọ́n eléyìí, ẹ̀mí má yanjú ẹ̀nu eléyìí. Múnáyà bàbá kàpálù ṣáírà, àṣeyọrí mi ní ọmọ tula Paul ṣáírà, ìgbéga mi nínú eléyìí ni kò ti yanjú ẹ̀. Kọ́ káríà ló bá ó ṣáírà bàkọ́lìà. Mo ní kò gbàdúrà, àṣeyọrí mi nínú eléyìí ni kò ti yanjú ẹ̀ fún mi ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi ò nínú eléyìí ni kò ti gbà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe tèmi, ẹ ṣe gbé, ṣe gbé, ṣe gbé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣílẹ̀kùn rẹ kò mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa mi tó wà. Àní ẹ̀mí mi máa ń nu eléyìí ní kò ti yanjú ọ̀rọ̀ ayé mi. Nínú eléyìí ni, nínú eléyìí ni mi gbúdọ̀ tó àmì pé nínú eléyìí ni kò ti wọkọ̀ mi jáde fún mi. Nínú eléyìí ni kò ti fún mi lọ́mọ mi. Ọmọlọ́run, porúkọ Jésù, kì í ṣe wàsá. Ayàmà kàkà yàrá lẹ́mbrẹ́rẹ́ kápílù sí kàtà gbàdúrà. Nínú eléyìí ni kí ayé mi kó léso fún rere. Àní porúkọ Jésù ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Nínú eléyìí ni kí ayé mi kó ti ní ìgbéga. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà tèmi fún mi o. Àní nínú eléyìí ni ọ̀nà àbáyọ mi láti là ní. Nínú eléyìí ni. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà tí yóò bá rí lọ́dọ̀ Ọlọ́run, níbo ló wá fẹ́ lọ? Kò é pé Ọlọ́run náà ò sì fẹ́ ṣe, Ọlọ́run kò fẹ́ ṣe yàn lóore. Mo sọ pé kí ló kọ̀ sí ẹ̀? Kò wọ́n náwó lọ́run. Owó náà ní òun lòun ní gbogbo ọ̀rọ̀. Kò ló fún ara rẹ̀, kò kẹ́ pé ó ń fọ̀rọ̀ kọ́lé fún ara ẹ̀. Ọlọ́run ló ní gbogbo ọ̀rọ̀ láyé. Plane tó ń gùn, Ọlọ́run ló ní. Mọ́tò tó ń gùn, Ọlọ́run ló ní. Ilé tó kọ́, gbogbo nǹkan tó fi kọ́ Ọlọ́run. Ṣé ìwọ ló ní igi àbí ìwọ ló ní sìmẹ́ǹtì? Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ó fún ọ kó o máa lò ní kó o ṣe gbàládùn bẹ́ẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, orúkọ Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Lórúkọ Jésù. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí abó nìkan mí ni agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ọmọlẹ́wà ò bá múra sí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Orúkọ Jésù. Olúwa, màkàrí bá sùn táyàbà. Gbogbo agbára tó gbógun ti ayé mi, Olúwa, ṣe wọ́n lọ́ṣẹ́. Gbogbo agbára tó ní ìṣeré jìnnà sí mi, gbogbo agbára tó ní ìṣeré jìnnà sí ọ, pé àṣeyọrí jìnnà sí ọ, ní orúkọ Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́ níwájú mi. Gbogbo agbára tí ní ìṣeré jìnnà sí ayé mi, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tó ní àṣeyọrí jìnnà sí mi, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tí ń tilẹ̀kùn eré mọ́ ọ, gbogbo agbára tí ń dí ọ̀nà àbáyọ mọ́ ọ, ẹ porúkọ Jésù.
Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tó ní mi ìrírí tèmi gbàṣẹ́, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tí ń gbógun tì mí, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tí ń jà mí lólè, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo agbára tí ń jí ẹrù mi gbé, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa, ṣe ọ̀tá mi mọ́ṣẹ́. Olúwa, bó ṣe ń gbà márùn ẹnìkankan ní ọkàn rẹ o. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ wọn pé kó Olúwa ṣe ọ ti ń ro ẹ, ó ti ń ro àwọn wò ìyá kan, wo bàbá kan. Sátánì ló ń gbógun tì ọ́. Màyà bàbà ká pàyàbà. Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Mo orúkọ Jésù, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹni tó ń bá ayé mi jà, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹni tó ní kí n fò kí n nìṣó, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi, Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹni tí ń dílẹ̀kùn re mọ́ mi, Olúwa, ẹnikẹ́ni tó bá jẹ́ ẹ̀mí má ṣe mọ́ṣẹ́. Olúwa, ṣe mọ́ṣẹ́, gbàgbà lọ́wọ́ rẹ̀. Olúwa, ṣe mọ́ṣẹ́, gbàgbà lọ́wọ́ rẹ̀. Olúwa, ṣe mọ́ṣẹ́. Olúwa, gbàgbà lọ́wọ́ rẹ̀. Olúwa, ṣe mọ́ṣẹ́. Olúwa, gbàgbà lọ́wọ́ rẹ̀, gbàgbà lọ́wọ́ ọ̀tá mi. Ọlọ́run, gbàdúrà. Màtálì Paul Saira lambredo kopelo sekete mayagabagabagabaye malopero sokotoyaba. Ó yá, ṣe mọ́ṣẹ́. Morúkọ Jésù, Olúwa, ṣe ọ̀tá mi mọ́ṣẹ́. Ọ̀tá tí ń gbógun ti ìṣerere mi, ọ̀tá tí ń gbógun ti àṣeyọrí mi, Ọlọ́run, gbàdúrà. Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́, kó gbà náà rẹ kò mí. Ṣe wọ́n mọ́ṣẹ́, kó lànà àbáyọ fún mi. Ṣọ̀tá mi lọ́ṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, jẹ́ kí ire tí mò ń wá kó tẹ̀ mí lọ́wọ́. Jẹ́ kí ohun tí mò ń béèrè fún kó tẹ̀ mí lọ́wọ́. Jẹ́ kí ohun tí mò ń gbàdúrà fún yóò tẹ̀ mí lọ́wọ́. Olúwa, fire fún mi. Olúwa, fire fún mi. Olúwa, fire fún ayé mi. Olúwa, fire fún ọ̀nà mi. Jẹ́ kí ire tí mò ń wá kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi fún mi. Mo fẹ́ yà, mo fẹ́ lọ́mọ láyé o. Ó yẹ mú tèmi fún mi. Àní porúkọ Jésù, mo fẹ́ lọ́kọ. Ó yẹ fún mi ń tẹ, mú tèmi fún mi. Èmi náà fẹ́ di ọlọ́mọ. Màtọ́lẹ̀ pẹ́rù sádàbò. Ó yá, ó yá, mo fẹ́ ṣe àṣeyọrí. Àbí tó o bá mọ̀ pé ọ̀nà àdúrà nìkan ló kù, àbí tó o bá mọ̀ pé àdúrà yìí lè ṣe kánú ayé ẹ nìkan ló kù, ṣùgbọ́n wọ́n á pé Ọlọ́run ló lè ṣe é. Ó yá, gbàdúrà kó múra sí i. Ó yá, jẹ́ kí n lọ́nà àṣeyọrí. Ó yá, lórúkọ Jésù, ẹ fún mi ń tèmi. Ní orúkọ, ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ jẹ́ kí n rí tèmi gbà. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Olúwa, má wò mí ràn mọ́. Àní pé orúkọ Jésù, kí ayé jẹ mí yà. Olúwa, má wò mí ràn mọ́, káyé pọ́n mi lójú. Olúwa, rọ̀ mí rò, má wò mí ràn mọ́, kí ayé kó dààmú mi. Àní gbàdúrà sẹ́. Olúwa, má wò mí ràn mọ́, kí ilẹ̀kùn ọ̀nà àbáyọ kó ṣí fún mi. Olúwa, má wò mí ràn mọ́. Àní gbàdúrà. Ẹ̀mí má wò mí ràn mọ́. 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 Àní gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Ẹ̀mí má wò mí ràn mọ́. Lórúkọ Jésù, ilẹ̀kùn rẹ̀ kó ṣí fún mi ní orúkọ Jésù. Àní gbàdúrà. Rakakatakata lambrado kò pẹ̀lẹ́tẹ̀. Lórúkọ Jésù, Olúwa, má wò mí ràn mọ́. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Má wò mí ràn mọ́. Olùgbàlà, má wò mí ràn mọ́. Jẹ́ kí ilẹ̀kùn rẹ̀ kó ṣí fún mi. Àní pé orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó ṣí fún mi. Gbogbo agbára tó ń dí ọ̀nà mi, gbogbo agbára tó ń dí ọ̀nà mi, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tí ń wo tó ń wọnú olóore mi kó má ṣe mí lóore. Gbogbo ẹ̀mí tí ń wọnú olóore mi, tí ń kórìíra mi, tó bá ti déwájú wọn báyìí, àwọn tó yẹ kó ṣe é lóore o, wọn kàn tó yóò ń padà ní, "No, no, no, come back, come back, come back, come back. Ah ah, ìwọ ló tún dé? Kí ló tún dé? Kí ló tún dé?" Gbogbo agbára tí ń wọnú olóore rẹ tó ń yí ohùn padà, gbogbo agbára tí ń wọ ẹni tó yẹ kó ṣe mí lóore, gbogbo agbára tó ń wọnú olóore mi tí ó ń mú wọn yí ohùn padà pé ó tí o, sorry, oh, I don't think so, come back, come back. Gbogbo agbára tí ń wọnú olóore rẹ, ẹ̀mí tí ń wọnú olóore rẹ tó fi jẹ́ kán yí ohùn padà, àwọn tó yẹ kó gbére lé ẹ lọ́wọ́ tó ń wá ipò tí o, gbogbo ẹ̀mí tí ń wọnú wọn, gbogbo ẹ̀mí tí ń pàwọ̀dà yálẹ̀ àbàbò kàpírù sí rakaya mìíràn teke fredo kapilia mìíràn seke fredo kapi landeli pẹ́ẹ́lí sekete. Ó yá, Ọlọ́run, finá sí lónìí. Ire mi kó tẹ̀ mí lọ́wọ́. Ó yẹ mú mi sóríire.
Ó yá, olóore mi kó fún mi lẹ́tọ̀ọ́ mi. Olóore mi kó gbélé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹni tó yẹ kó ṣe ọ lóore, ó yá, kó mú lé ọ lọ́wọ́. Ohun tó ń béèrè yẹn, kó mú lé ẹ lọ́wọ́. Ó yá, mú lé mi lọ́wọ́. Olúwa, yẹ kí mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Ó yá, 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 orúkọ Jésù. Ó yá, ó yá. Ẹni tó yẹ kó ṣàánú fún ọ, ó yá, kó wọ́ orí. Ẹni tó yẹ kó ṣàánú fún ọ, ó yá, kó wọ́ orí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olóore mi dà? Bàbá, jẹ́ kó wá mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó wá mi nílé lóko kọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá. Ó yá, gbàdúrà. Olóore mi dà? Bàbá, jẹ́ kó wá mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Màmá, kí ló gbọ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Bàbá, mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Màmá, kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá o, ó yá. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ó yá, ó yá. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́, ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá o, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe fún mi. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, lórúkọ Jésù. Ìyá dára, ìyẹ kò ní ṣòro ṣe o lórúkọ Jésù. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, ó yá. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó wọlé tọ̀ ọ́ wá lórúkọ Jésù. Mo gbọ́ o. Ó yá, sàmì kìràkàbà tẹ̀kẹ̀tẹ̀ kàtàkàtà. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, kétí rẹ gbọ́sẹ́. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Mo ní kójú rẹ ríṣẹ́. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Mo ní kẹsẹ̀ rẹ débẹ̀ láyé. Mo gbọ́ o, ó yá, ó yá, lórúkọ Jésù. Ai, maya, rokopele prakapatadaba, ropekotoko perekabaya, yekeperu sokotakaba, lemperekete, lempekatakatakata, parakatakata, yeketeketeya. Lórúkọ Jésù, mo gbọ́ o, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ kó wọlé tọ̀ wá. Mo gbọ́ o, ó yá, ìròyìn ayọ̀. Gbogbo tó sọ pé ó ti fún ayé rẹ, mo gbọ́ o, ó yá, ó yá, ojú rẹ kó rí, etí rẹ kó gbọ́ o, ọwọ́ rẹ kó bá. Ó yá, ó yá, ní ọdún yìí. Mo gbọ́ o, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ tó jẹ́ tirẹ̀. Mo gbọ́ o, lórí ọmọ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo gbọ́ o. Ah! Rákàbàbà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, mo gbọ́ o. Màsídà bàbà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà ayé rẹ sẹ́. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, òun retí rẹ̀. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Orúkọ Jésù, ẹ̀yin ó gbọ́n rẹ fún mi tèmi. Ó jọ kí n gbọ́ lórí ọmọ. Ìròyìn ayọ̀ ń tèmi.
Ó ní ohun ìròyìn ayọ̀ láwọn máa gbọ́ láwùjọ àwọn olódodo. Say good news is your portion. Good news is your portion in this very month. Wọ́n tó ti invite ọmọ ọmọnìkejì ẹ̀ sínú àdúrà ẹ̀pọ̀ ọmọnìkejì ẹ̀ sínú àdúrà ẹ̀ kíákíá. Invite your friends, invite your friends, and do that. Invite your friends, invite them. You can do that. Invite them. Ẹ pẹ̀lúkọ Jésù. Jẹ́ ń gbọ́rọ̀ yín ayọ̀. Let my own portion be good news. Make God can do it. God can make it happen. God can do it. God can make it happen. God can do it. Tó bá tọwọ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀, wọ́n gan mọ̀ pé ọwọ́ Ọlọ́run eléyìí. Tí ọwọ́ Ọlọ́run bá jáde, wọ́n gan mọ̀ pé this is the hand of God. Ah, ah, ọwọ́ Ọlọ́run kò ṣe fi pamọ́. Ìwọ gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ayaba bàbá ó sàtáyàbà. Ayaba bàbá ó tàyàbà. Orúkọ Jésù. Ó yẹ mú mi gbọ́. Let me hear the good news. Let good news come quickly. Ní orúkọ Jésù, ìròyìn ayọ̀ tí mo ń retí, ó yẹ wá kankan lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ìròyìn ayọ̀ tí mo ń retí ní orúkọ Jésù. Màtúlà bàbá lẹ́m̀pẹ́dọ̀ kọ̀pá gbàdúrà sẹ́ làǹdẹ́ kẹ̀tẹ́kẹ̀tẹ́ orúkọ Jésù. Olúwa mú mi gbọ́ the good news that I've been believing you, God, for. The good news that I've been trusting you. Ìròyìn ayọ̀ that I've been trusting you, God. Let it begin in my life. Let it begin in my own. Mo mi gbọ́, mo mi gbọ́, mo mi gbọ́, mo mi gbọ́. The good news, yeah, the good news, yeah, the good news. Let it come your way. Àmọ́ gbàdúrà ìròyìn ayọ̀ kó dé bọ̀, kó dé bọ̀, kó dé bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù, òmìrán ayé mi kó lulẹ̀. Èèyàn kan gbàdúrà, òmìrán ayé mi kó lulẹ̀. Òmìrán, ah, òmìrán ayé mi kó lulẹ̀. Let the Goliath of my life fall. Òmìrán ayé mi kó lulẹ̀. Ẹnikẹ́ni tó bá dúró síwájú mi, tó dúró bí ìdíwọ́, kó lulẹ̀. Orúkọ Jésù dáadáa, ẹ̀mí mọ́, let the Goliath of my life fall today. Ìwọ òmìrán ayé mi lulẹ̀. Let the Goliath of my life fall today. Ìwọ òmìrán ayé mi lulẹ̀. Let the Goliath of my life fall today. Ìwọ òmìrán, òmìrán tó dúró síwájú ọ̀nà mi, lulẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tì í ṣubú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tì í lulẹ̀. Ó yá, let the Goliath fall. Every Goliath in your life, every Goliath in your home, every Goliath in your marriage, every Goliath kó lulẹ̀. Òmìrán ayé mi kó ṣubú. Òmìrán tí ń dí mi lọ́wọ́, tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ. Let the Goliath fall. Somebody open your mouth and pray. I pray today. Let the Goliath fall and rise no more. Orúkọ Jésù, kó lulẹ̀ kó má dìde mọ́. Let the Goliath that stands in my way fall today and rise no more. Let the Goliath fall today in the name of Jesus. Òmìrán ayé mi lulẹ̀, má dìde mọ́. Òmìrán iṣẹ́ mi lulẹ̀ kó má dìde mọ́. Lórúkọ Jésù ti Násárẹ́tì, mo pa ní àṣẹ. Every Goliath of your life fall today and rise no more. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Olúwa mú ìlérí ọjọ́ pípẹ́ ṣẹ. Let God fulfill all the promises that He has made for you. Olúwa mú ìlérí ọjọ́ pípẹ́ pé ara ó tù mí ṣẹ. Ọlọ́run, Ọlọ́run, gbàdúrà. Olúwa mú ìlérí ọjọ́ pípẹ́ pé ara yóò tù mí. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Yóò sórí mi. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Yóò rọ̀ sórí mi. Mo ní bá tó bá rọ̀, bá tó bá rọ̀, Ara yóò tù mí. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Yẹ kó rọ̀ sórí mi. Fẹ́ kó gbàdúrà. What am I talking about? Let God rain the rain. The Lord, the long time promises the Lord has made for you, kó wá sí ìmúṣẹ. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Ó rọ̀ sórí mi. Let there be rain. Òjò ìbùkún yóò sì rọ̀ o. Ó rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù mí o. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí mi. Òjò ìbùkún kó rọ̀ sínú ọ̀nà rẹ sẹ́. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù mí. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Let there be rain, showers of blessing. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù mí. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Ẹnìkan, mo gbàdúrà fún ẹ. Ìnira lórí ọmọ yẹn kó dópin. Ìnira, ìnira táyé ń jẹ́ kó rí lórí ọmọ. All the suffering upon your children, kó dópin lónìí. Ẹnìkan, mo pa ní àṣẹ lónìí. Ọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì pé ìdààmú rẹ lórí ọmọ ó dópin. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù mí sá o. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí mi. Let there be rain. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀ ṣé ara yóò tù wá. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá o. Òjò ìbùkún yóò sì rọ̀ o, yóò rọ̀ sórí mi. Lord, fulfill every long time promises. Olúwa, mú ìlérí ọjọ́ pípẹ́ ṣẹ, jẹ́ kí ara tù mí. When something that you have been praying about all this while, that you have been believing God for all this while, when God releases those things to you, there's a great calm. There will be a great peace in your heart. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn mi, ọkàn ẹ̀ ń lókè ní ìjọ wo ló wá fẹ́ ṣẹlẹ̀? When this is going to happen? When am I going to see it? Oh, today, let all long time promises the Lord has made. Gbogbo ìlérí ọjọ́ pípẹ́ tá a ti sọ fún ọ pé ìyanu ó ṣẹlẹ̀ lórúkọ Jésù, kó wá sí ìmúṣẹ. Òjò ìtura, the rain náyà bàbá uṣàkálì predo kó bẹ̀lẹ̀. Òjò ìtura àti òjò àṣeyọrí, òjò ìbùkún àti òjò ìgbéga kó rọ̀ sórí ayé rẹ. Let there be rain for fulfillment. Let there be rain for breakthrough. Òjò náà kó rọ̀ sórí ayé rẹ. Mo ní kí ayé rẹ kó kúrò nínú ìnira. Ìrìnàjò rẹ kó kúrò nínú ìnira. Let your life come out of suffering and pain. Let your life come out of disappointment in the name of Jesus. It's your turn to move forward. It's your turn to go higher. Go in God's blessing.
Go in God's grace. I decree, I declare that this year you will produce. Your life will yield forth a fruit. All your effort today will bring forth a fruit. The Lord will surprise you. The Lord will surprise you with a miracle. The Lord will favor you with a miracle. The Lord will increase you. The Lord will multiply you. The Lord will bless you in all good things. It shall be well with you. Yóò dára fún ọ. Ó ṣàṣeyọrí. Ó rí ire gbà. Ire ò ní sá fún ọ mọ́ o. Ó makapali paurusa tayaba. Merobe kenteri kele predo kope. Malumbre kopelu sakateleba. Mo pa ní àṣẹ. Mo ní ire ò ní sá fún ọ mọ́. Ọwọ́ rẹ kó bá ire náà. Let your life receive it. Let your hand receive it. I bless you. You are blessed. You will increase. As you have come under this umbrella, as you have come under this umbrella, o ti wá sí abẹ́ oore ọ̀fẹ́ àdúrà yìí. Olúwa, ohun tó sọ fún mi pé kó gba ìtúsílẹ̀ ni nínú ìnira gbogbo, because you are under this umbrella, and I decree the word of the Lord to you. Mo sọ̀rọ̀ Ọlọ́run sí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ sọ̀rọ̀ àṣẹ náà sórí ayé rẹ. Níbikíbi tó bá wà tí ohun gbogbo ti ní ọ lára, níbikíbi tó bá wà, in anywhere that you are, that you are going through pain and suffering, I release the word of authority. Mo pààrọ̀, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Àyà bàbá kò sàtà ní orúkọ Jésù, kó gba ìtúsílẹ̀. Gbogbo ohun tó dì ọ́, gbogbo agbára tó dì ọ́, gbogbo ipá tó dì ọ́, gbogbo ìṣe tó dì ọ́, èmi wá sọ nípa agbára Ọlọ́run. I say it in the power of the Most High God. Mo fọ ohun tí Olúwa fọ̀ fún mi, mo fọ̀ fún ọ. Rakata yababo lemprede ke pẹ̀lú sata lendeli pẹ̀lú sikata lendoli kata. Mo sọ̀rọ̀ náà jáde. Ibikíbi tá a bá ti dì ọ́, ibikíbi tá a bá ti di iṣẹ́ rẹ, in any area that you are bound, that you are tied down, I release the word of authority that you are delivered. Ayé rẹ kó mọ ìtúsílẹ̀ láti lọ, kó mọ òmìnira, kó mọ òmìnira. You are free from that sickness. You are free from that bondage. You are free from that shame. You are free from that disappointment. Ọlọ́run tú ọ sílẹ̀. Mo pàṣẹ agbára jáde. Ayé rẹ mọ ìtúsílẹ̀. Begin to know freedom and liberty. Go in the grace of God. Go in the power of God. It shall be well with you. Go and prosper. So shall it be. In Jesus' name we pray. I bless the handkerchief. I bless the water. I bless the fruit. And I bless the oil. The oil is blessed. Receive the power. Gbagbara. The handkerchief is blessed. Kó gbàgbára. Ìwọ kó gbàgbára. Orí rẹ kó gbàgbára. Ayé rẹ kó gbàgbára. Ọ̀nà rẹ kó gbàgbára. Receive power. The water is blessed. The fruit of the womb. I pray, let your womb open. Ah, everyone trusting God for the fruit of the womb. You have said that no one should be barren in his house. Today, let your womb open. In the name of Jesus, let God remember you. Thank you, good God. Those that are trusting God for a job, receive the job. Healing, receive your healing. Receive your miracle. Receive your papers. In all things you are trusting God, receive it. Your life shall full of testimony. Ayé rẹ yóò kún fún ẹ̀rí, ẹ̀rí ohun rere. Ayé rẹ yóò kún fún ẹ̀rí, ẹ̀rí Ọlọ́run mo ti sọ ohun tó sọ fún mi. Ó yá, ìwọ ṣe tiẹ̀. Àwọn èèyàn rẹ rèé. Olúwa, mo ti sọ ohun tó sọ fún mi. Jẹ́ kí àwọn èèyàn yìí kó máa gbára bẹ̀. Ah, Ẹ̀mí Mímọ́, ohun tó sọ fún mi, mo sọ fún wọn. Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé ohun tó ìwọ ló sọ fún mi? Nígbà tí wọ́n bá rí ìtúsílẹ̀ ní àgọ́ ara wọn, nígbà tí wọ́n bá rí ìyanu àgọ́ ara wọn, wọ́n sì rí ọwọ́ agbára rẹ̀. Ohun tó wí fún mi, mo sọ fún wọn. Jẹ́ kí ayé wọn kó mọ̀ ọ́n, kẹ́ ẹ̀ mọ ìtúsílẹ̀, kẹ́ ẹ̀ sì mọ ìdáǹdè. Know the liberty and freedom as of today. Go in that strength. Ẹnikẹ́ni tó bá ní pé báwo tiẹ̀ ṣe jẹ́ o, Maya báwù sàdéyà lèndélè kẹ́ra pẹ́ẹ́tẹ̀kẹ́tẹ̀ wàyí àbàdúdégétekete rakata, mo ní kó tẹ́rí gbé màwúrà bẹ́ẹ̀ kò táyàbà látìkẹ̀tẹ̀ kọ́lọ́run kó bínú sí míndò ó fàkátà kó rí tiẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. In Jesus' name We pray. Amen. Amen. Hallelujah. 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 You are blessed in Jesus' name. Just put in mind that the prayer continued by God's grace. And today is the 28th of it. Remember, I said we are going 30, 40. And when we go on 3 days fasting with no food, we put two. So when it's 30, so we see how we work it out. Hallelujah. And so today is 28, tomorrow is 29, and we go on 30. So I will declare that time. So we fast and we seek the for we are doing. It's not that you punish. Kò ń ṣe pé torí pé èèyàn ń gbàwẹ̀, ò jẹun, ò jẹun lọ́lọ́run fi ń ṣàánú fún yàn. Àánú ni lóòótọ́ is part of it. I'm not saying that certain things will not leave. It's not that once you punish yourself to a place. Mm-mm. No. Oh, àánú ni. You just ask for God, but it's good. Why the fasting? He open your spiritual eyes and your spiritual mind to connect with God. It makes you to be focused. Ẹni mo pé àdúrà tí àdúrà ń ṣe fún àwẹ̀ ni pé it makes you to be focused. Not that you punish yourself, you punish yourself. Àkókò láti jẹrẹ ń yà. Ẹni tọ́lọ́run á ṣe ẹni yóò bá jẹrẹ ẹni bá jẹrẹ yóò jẹrẹ yẹ ẹni tọ́lọ́run bá ṣàánú fún ni. But it makes you to be focused. It makes you to be focused in God. When you are fasting, you are focused. You run away from many things. It makes you to focus. So the Lord will help us in Jesus' name. So àdúrà gbà. Remember today there's no 9 o'clock prayer, and tomorrow, and London people, make sure tomorrow your 6 o'clock prayer, hallelujah, coming up, and also begin tomorrow morning by 6 o'clock again. And the Lord will help us in Jesus' name. The Lord will strengthen you and the Lord will help you. I said to you, many of you do it. Don't show before God without giving your offering. So what am I talking about offering? If I don't hear it, I will not say anything. Anything about money, I love to run away from it. Hallelujah. I don't, but if I don't hear it, that you should give offering, I will not say do it. Hallelujah. Yeah, if I don't, I would have to. I've been doing this. If not 2 years, 3 years, or 4 years, 5 years, those have been on this mountain now for a long time. If I don't, that you give offering. Certain things connect you with God. Not that you are buying God with money. If you don't have, it's okay. I pray lack will disappear from you. Don't let that don't bother you. God knows your heart. But those little, make sure you do something. Hallelujah. There's no, when you offer to God, let it cost you. Not let it be part to appreciation. Offering just appreciation to God. I mean, so, the Lord will bless you. And make sure you do it at least once a week. Once a week. Once a week. Hallelujah. The Lord will bless you. There's avenue you can do that. And the Lord Jehovah God will increase you and multiply you. As you are doing it, take note that the Lord of heaven will begin to open doors for you. In your finances, the Lord will rebuke every devourer there in the name of Jesus. God bless you. So see you. God bless you. God bless the fruit. Bless everything about you. And make sure you invite your friends. Make sure you tell people, share it. Hallelujah. Share it. Do something for the Lord. Share it. And I pray you will have your testimony in Jesus' name. I pray that Lord speak to you in your dream. As you lay down, let Holy Spirit open your spiritual eyes and see. Let God guide you and lead you. Kọ́lọ́run kó ṣí ẹ lójú ẹ̀mí, kó rí bó ṣe máa gbà á, bó ṣe máa ṣe ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa. Àmín. Let's share the grace together. But the grace of Lord Jesus Christ, the love of God, and the Spirit, flesh, Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and shall dwell in the house of the Lord forever, ever. Amen. By God's grace, God permit me tomorrow, I'll probably open the line and we'll do this week a prayer of agreement. I agree with you. What you are believing. I believe in agreement, agreeing with you, join hands together, praying upon anything, touching one things together with you, and miracle will happen in your life. God bless you. And God, if you have your testimony, don't hide it. Text me. I've received some testimony. Some people that God have settled them in the land. Some people God has given them healing. So whatever testimony, text it to me to that number 240 593 2570. And the Lord will do more for you. God bless you. Bye bye. Enjoy your Super Bowl.
Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kẹ́wàá ayé fún mi dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí.